Ṣé dáadáa ni mo bá yín? Mo tún ti dé o, èmi ọmọ yín, pàdé yín, àbúrò yín, olólùfẹ́ yín, Tóyìn Tòmátò. Ọmọ olókè àgbòbìjì ń jẹ̀bú igbó, ọmọ Sàǹgìrà máa sọ, ọmọ orímọlúsì. Mo tún ti dé bí mo ṣe máa ń dé. Ẹ̀yin single ladies wa, ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀. Àwọn ọ̀dọ́bìnrin mi, wọ́n believe pé sex nìkan làwọn lè fi mú ọkùnrin wálẹ̀. Nípa kí ni tí wọ́n bá ti fún ṣe báyìí, bá ṣe kí ni, ah, ẹ má yẹ kí n tàn yín. Nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ lórí ọ̀rọ̀ ọkùnrin àti obìnrin. Ọmọbìnrin mi wà kò lè dáná. Tọmọbìnrin bá gbómi ẹ̀bà kaná, omi yẹn máa jóná. Ọmọbìnrin mi wà kò mọ̀jú kó máa ṣe noodles lọ fọ́kọ ẹ̀. Ẹ dẹ̀ sọ pé ẹ fẹ́ settle down. Ẹ jẹ́ ká bá ara wa sòótọ́ ọ̀rọ̀. Kò ṣe pé kẹ́ wà flashy, kò ṣe pé kẹ́ máa make up, kò ṣe pé kẹ́ kó gbẹ̀ sí kíní ló máa jẹ́ kọ́kùnrin dúró. Ẹ mọ iye àwọn nǹkan míì tó yẹ pé àfojúsí, tó yẹ pé òun ló lè ṣe ìnà ọkùnrin down. Ẹ̀rọ ọkùnrin míì á fi single lady lẹ̀, á lọ fẹ́ ọlọ́mọ, á lọ fẹ́ adélébọ̀ tó ti bímọ méjì. Àwa máa bú wọn, àwọn lọ́mọ nǹkan tó ń rí. Òun ló mọ nǹkan tó rí lára adélébọ̀ ọlọ́mọ méjì yẹn tó fi fẹ́, tó fi fi wọ́ single lady lẹ̀. Ẹ̀yin obìnrin wa, ẹ jẹ́ ká ní ẹ̀kọ́ lé. Ọmọbìnrin mi wà, ó lè bú òkú látàárọ̀ dalẹ́. Ṣé ìwọ tó ń bú èèyàn lójú fiancé ẹ, tó ń bú èèyàn lójú boyfriend ẹ, ṣé o rò pé boyfriend ẹ máa yẹ kó fẹ́ wọn ni? Ọmọbìnrin mi wà, á máa pray pé kó má ní ìyá ọkọ, tó dẹ̀ jóbìnrin. Ó dẹ̀ ń pray pé kó má ní ìyá ọkọ. Kí wá ní assurance pé ìwọ gan ó máa dúró rí ìyàwó ọmọ ẹ̀? Ẹ̀yin ọmọbìnrin wa, mo fẹ́ jẹ́ ká máa ṣe àwọn nǹkan kan tó jẹ́ pé tá bá ń ṣe, táwọn ọkùnrin yẹn gan bá ń rántí wa níbi tó bá wà, orí wọn máa pé, "Ah, wow, mo ní láti rí girlfriend mi." Number one, ẹ jẹ́ ká mọ bó ṣe ń múra. Kò dìgbà tá bá tọ́jú tọ́tẹ̀ kọ́kùnrin tó gba tiwa o, ẹ má yẹ kí n tàn yín. Kò dìgbà tá bá ṣaralẹ̀, tá bá ṣe gbogbo ọmúlẹ̀ kọ́kùnrin tó gba tiwa o. Kò dìgbà tó jẹ́ pé a bá jẹ́ ẹni tó jẹ́ pé ó like party. Ọmọbìnrin mi wà tó jẹ́ pé ó lè máa lọ party everyday. Gbogbo ọkùnrin kọ́ ló like girlfriend ó máa lọ party o. Rárá. Kò dìgbà tá bá sọ̀rọ̀ lórí social media, tá bá ń post, post, post. Ọkùnrin mi, wọ́n máa ń like kó máa kọ́ code. Ọkùnrin mi ò like flashy thing, kò like kó máa mọ̀. Gbogbo nǹkan yẹn ló yẹ ká máa take note. Tẹ bá ti ní boyfriend or tẹ bá ti ní àfẹ́sọ́nà, ẹ wo nǹkan tó like, ẹ wo nǹkan tí kò like. Kò ṣe pé bóyá kẹ́ máa gbé kinní yẹn, kẹ́ máa gbé súnmọ́ all the time. Ẹlòmíì wà, kò níyì kankan lábẹ́ ẹ̀ mọ́. Gbogbo mùdùnmúdùn abẹ́ ló ti gbé fọ́kùnrin in the name of pé kọ́kùnrin yẹn fẹ́ òun. At the end of the day, ọkùnrin yẹn ò wá nífẹ̀ẹ́ because kò sí yìí ń bẹ́ẹ̀ mọ́. And ẹ̀yin obìnrin míì wà kẹ̀dẹ̀rẹ́ tó jẹ́ pé ẹ fẹ́ ṣe, ẹ like flamboyant some stuff. Nígbà, ah, boyfriend mi wo, wedding tí mo fẹ́ ṣe, kíníkan kíníkan, elaborate wedding mo fẹ́ ṣe, kíníkan kíníkan. Tó jẹ́ pé ọkùnrin yẹn agbára ẹ̀ ò dẹ̀ ká. Irú ọkùnrin bẹ́ẹ̀, á yà sá fún irú obìnrin bẹ́ẹ̀. But ọkùnrin, obìnrin, ìwọ obìnrin, notice ọkọ ẹ̀, wo nǹkan tó ń wọlé fún un. Tó bá ti rí pé kò ń ṣe nǹkan tó tẹ́ lè fi ṣe elaborate wedding àbí nǹkan kan, try láti cope pẹ̀lú nǹkan tó bá wà nílẹ̀. Àìmọye single ladies wa tó ti lose ẹni tó yẹ kó fẹ́, tó ti lose adé orí nítorí pé kí ni wọ́n lè cope pẹ̀lú nǹkan tí ó ń wọlé sápò ọkùnrin yẹn. And ká dẹ̀ fẹ́ ọwọ́ lọ́wọ́ fi mọ́, ìka ò dẹ̀ dọ́gba. Ẹ̀yin obìnrin wa, mo fẹ́ kẹ́ ṣàtúnṣe. Ẹ lọ kọ́ bó ṣe ń níwà, ẹ lọ kọ́ bó ṣe ń se oúnjẹ, ẹ lọ kọ́ bó ṣe máa ń respect, ẹ lọ kọ́ àwọn nǹkan oríṣiríṣi, ẹ lọ kọ́ bó ṣe ń wọṣọ tó decent láti lè tètè rí ilé ọkọ gbé. Mi ní rí jù lọ lórí program mi lénìí, mo tún padà bọ̀. But títí dìgbà náà nà, ire gbogbo, gbogbo ire lọ́ọ̀dẹ gbogbo wa, ó dàbọ̀.